Sí ní yin Ọlọ́run láti inú ọkàn wa wá. Bẹ̀rẹ̀ sí ní fi gbogbo agbára rẹ yìn, fi gbogbo ọkàn rẹ yìn. Bẹ̀rẹ̀ sí ní fi gbogbo ẹ̀mí rẹ yin Olúwa Ọlọ́run rẹ. Bẹ̀rẹ̀ sí ní yìn. Bẹ́ẹ̀ni wípé fi ọpẹ́ fún Olúwa nítorí tí ó ṣe, nítorí tí àánú rẹ̀ dúró láéláé. Jẹ́ kí àwọn tí ó bẹ̀rù Olúwa kí ó wí nísinsìnyí wípé àánú rẹ̀ dúró láéláé.
Nítorí pé ẹ̀yin lẹ ti wà ká tó dá ayé, ẹ̀yin lẹ ń bẹ lọ́wọ́lọ́wọ́, ẹ̀yin lẹ sì máa wà títí ayé ànípẹ̀kun. Aṣáàtìkọ́ pé tí Olúwa nílẹ̀ àti ẹ̀kún rẹ̀, ayé àti àwọn tó tẹ̀dó sínú rẹ̀. Ọlọ́run, a dúpẹ́ o nítorí pé a wà láàyè, a wà nípò wa. A dúpẹ́ fún ìsinmi tó gbẹ̀yìn oṣù yìí. Àwọn kan lájọ bẹ̀rẹ̀ rẹ̀ tí wọn ò rí ìparí ẹ̀. A dúpẹ́ lọ́wọ́ yín fún àǹfààní tí àwa rí gbà, nítorí pé a ò di òkú, ayé wa ò sí ní ibojì, ayé wa ò sí ní ọgbà ẹ̀wọ̀n, bẹ́ẹ̀ kò ní kò sí nílé ìwòsàn. Ọlọ́run, a gbé yín ga o, nítorí pé wọn ò kà wá mára àwọn tó ní kòrónà. A sọpẹ́ sí ọba àwọn bàbá, ẹ gba ọpẹ́ wa. Ẹ̀mí mímọ́, ẹ gba ẹ̀yìn wa. Ọlọ́run, àti jó níwájú yín, àti kọrin ọpẹ́ sí yín, bàbá, ẹ tẹ́wọ́ gba ọpẹ́ wa. Ọlọ́run, a dúpẹ́ fún àánú látàrí gbà. Ọ̀pọ̀lọpọ̀ ló ti rìnrìn àjò nínú oṣù yìí tí ò délé padà. Àti ẹ̀ríkà àwọn tó jẹ́ pé odidi ìdílé kan, ọkọ̀ sì pa wọ́n lẹ́ẹ̀kan náà. A dúpẹ́ fún àánú táwa rí gbà, a ò fi yọ àwọn ìdílé yìí. Àánú làwa rí gbà lọ́dọ̀ yín. A dúpẹ́ ìjàmbá kò jẹ́ ìpín wa. A ti rìnrìn àjò tó jìnnà, ṣùgbọ́n à ń bá àánú pàdé. A sọ pé ṣé ẹ̀mí mẹ́ẹ̀bá ẹ̀yìn wa. Ọlọ́run àwọn ọlọ́run, lórí gbogbo àwọn ọmọ wa tí wọ́n padà wọlé ìwé tẹ́yìn Ọlọ́run bójútó tí ẹ̀jẹ̀ kẹ́kẹ́ kó pẹ̀lẹ́ nínú wọn, Ọlọ́run, ẹ gba ọpẹ́ wa. Lórí gbogbo ọkàn tó ti rìnrìn àjò tá a tún gbọ́ ìròyìn ayọ̀ sí wọn lórílẹ̀‐èdè Nàìjíríà, bàbá, ẹ gba ọpẹ́ wa. Lórí ìjọ yín tó ń tẹ̀síwájú, asátúkọ̀ pé ipò kú àti ìsàkú kì yóò borí ìjọ yìí. Bẹ́ẹ̀ ni ọ̀rọ̀ yìí sì wá sí ìmúṣẹ lórí ìjọ yìí. A dúpẹ́ o, ipò kú ò lágbára lórí ìjọ wa. A sọ pé ṣé bàbá, ẹ gba ọpẹ́ wa. Fún gbogbo ọkàn tó ti dé, tó ti wà nínú ilé ìjọsìn lọ́wọ́lọ́wọ́, bàbá, ẹ gba ọpẹ́ wa. Fún àwọn ọkàn tí ó tún darapọ̀ nínú ìsìn apá kejì, ẹ̀mí mẹ́ gba ọpẹ́ wa. Ọlọ́run, gẹ́gẹ́ bí ẹlẹ́ṣẹ̀, ẹ dáríjì wa. Gbogbo tí kò ní jẹ́ ká ráàánú gbà nínú ìsìn tòwúrọ̀ yìí, ẹ̀mí mímọ́, fa ìwé rẹ̀ ya níwájú wa. Ẹ̀mí mímọ́, á pè yín sọ̀kalẹ̀, ó yẹ máa jọba lọ báyìí. Ǹjẹ́ á bá gbogbo ẹ̀mí wí, gbogbo ẹ̀mí afàyàfà, gbogbo ẹ̀mí òjòlá, gbogbo ẹ̀mí erin, gbogbo ẹ̀mí tó ń lọ́ni lọ́wọ́ gbà nínú ìjọ yìí, tó jẹ́ pé lẹ́yìn ìgbà tó olùṣọ́ àgùntàn bá súre tán, wọ́n tún kórè àwọn èèyàn lọ. Gbogbo ẹ̀mí àtakò, abáyé lórúkọ Jésù Kristi Násárẹ́tì. Mo fi ìpè ẹni ìfàmì òróyàn tó ń bẹ lórí òkè sọ̀rọ̀ jáde láwùrọ̀ yìí. Gbogbo ẹ̀mí tó là ò ní rí bùkún gbà lópin oṣù yìí, mo bá yín lórúkọ Jésù, ó yẹ bá iná jáde báyìí. Iná ẹ̀mí mímọ́, mo pè ọ́ ní wákàtí. Iná ẹ̀mí mímọ́, a pè ọ́ ní wákàtí. Iná ẹ̀mí mímọ́, a pè ọ́ ní wákàtí. Ó yẹ kún inú àgọ́ yìí báyìí. Gbogbo agbára tó lòdì sí Ọlọ́run, ó yẹ wá mi wà lọ. Ẹ̀mí mímọ́, ó yẹ máa jọba lọ báyìí. Ẹ̀mí mímọ́, ẹ gba gbogbo ògo. Bẹ̀rẹ̀ láti oníwàásù dé gbogbo ọkàn tí ó kópa nínú ìjọ yìí, iná ẹ̀mí mímọ́ kó la àgọ́ wa kọjá báyìí. Kí ẹnikẹ́ni má ṣe faragba ọ̀fà ní àwùrọ̀ yìí. Ní òpin ìsìn yìí, kí ọpẹ́ àti ìkó jẹ́ ti ẹ̀yin Ọlọ́run. Jésù Kristi Olúwa wa.
Praise the Lord. Mo kí wa pé a kú ìsinmi. A ó rí Bíbélì kíkà wa fún ìsìn ti àwúrọ̀ yìí nínú ìwé orin Dáfídì orí 33, ẹsẹ̀ 17 títí dé 19. Ìwé orin Dáfídì orí 33, ẹsẹ̀ 17 títí dé 19. Psalm 34 verse 17 to 18. Ó kà báyìí. Àwọn olódodo ń ké, Olúwa sì gbọ́, ó sì yọ wọ́n jáde nínú ìṣẹ́ wọn gbogbo. Olúwa ń bẹ létí ọ̀dọ̀ àwọn tí í ṣe oníròbìnújẹ́ ọkàn, ó sì gba irú àwọn tí í ṣe onírora ọkàn là. Ọ̀pọ̀lọpọ̀ ni ìpọ́njú olódodo, ṣùgbọ́n Olúwa gbà á nínú wọn gbogbo. Lẹ́ẹ̀kan sí i, ọ̀pọ̀lọpọ̀ ni ìpọ́njú olódodo, ṣùgbọ́n Olúwa gbà á nínú wọn gbogbo. Kí Ọlọ́run bùkún ọ̀rọ̀ rẹ̀.
Gloire à Dieu. Nous verrons la lecture biblique de ce dimanche dans le livre des Psaumes. Psaume 34, le verset 19, le verset 17 à 19. Psaume 34, le verset 17 à 19. Parole de l'Éternel. Le Seigneur s'oppose à ceux qui font le mal.
Afin d'éliminer leur nom du pays. Le verset 18, dès que les fidèles appellent au secours, le Seigneur entend et les délivre de toutes leurs angoisses. Le verset 19, qui est le dernier verset, il est proche de ceux qui ont le cœur brisé. Il sauve ceux qui ont l'esprit abattu. Je reprends encore le verset. Il est proche de ceux qui ont le cœur brisé. Il sauve ceux qui ont l'esprit abattu. L'Éternel bénit sa parole.
Amen.
Ọlọ́run, lẹ́ẹ̀kan sí a gbé orúkọ rẹ̀ ga.
Une fois de plus, Seigneur, nous élevons ton nom.
A sọ wípé ẹ ṣé fún ìsinmi òní.
Et nous te disons merci. Et pour ce dimanche, nous te disons merci.
A sọ wípé ẹ ṣé lórí ayé àwọn ènìyàn rẹ.
Dans la vie de tes fidèles, nous te disons merci.
A sọ wípé ẹ ṣé fún oore ọ̀fẹ́ tó fún ẹnì A sọ wípé ẹ ṣé nítorí ò jẹ́ kí àyè wa ó ṣòfò lónìí.
Et pour la grâce que tu as remis à chacun, nous te disons merci. Tu n'as pas permis à ce que nous pensions en vain.
A sọ wípé ẹ ṣé bí àjálù ibi tilẹ̀ wà nínú ayé, ó jẹ́ kó jálu àwọn ọmọ rẹ.
Nous te disons merci. Et si les tribulations de ce monde sont là, tu n'as pas permis à ce que cela soit pour tes enfants.
Olúwa, ògo ni fún orúkọ rẹ.
Seigneur, gloire soit rendue à ton nom.
Bí a ti lọ nínú ọ̀rọ̀ rẹ, Olúwa, bá wa sọ̀rọ̀.
Nous allons dans ta parole. Seigneur, parle-nous.
Ògo ni fún orúkọ Olúwa.
Gloire soit rendue à ton nom.
Ní orúkọ ńlá Jésù Kristi Olúwa wa.
Au nom de notre puissant nom Jésus-Christ, notre Sauveur.
Amen.
Amen.
Láàrin bí ìṣẹ́jú 15 tí a fẹ́ fi jọ lọ nínú àdúrà, màá kàn sáré fún wa ní orí ọ̀rọ̀ eléyìí tá a sopọ̀ mọ́ àdúrà tá a fẹ́ gbà.
Pendant quelques moments, nous allons entrer en sujet de prière. Je vais nous donner le thème et que nous allons assimiler à nos prières.
Ohun tí mo fẹ́ lò gẹ́gẹ́ bí orí ọ̀rọ̀ láàárọ̀ yìí, òun náà ní igbe àwọn olódodo.
Le thème que je vais utiliser, et c'est la vie des justes.
Kí ẹnì kan sọ wípé igbe àwọn olódodo.
Et que quelqu'un dit la vie des justes.
Nínú ìwé orin Dáfídì orí 34,
Et dans le livre des Psaumes de David, 34,
ní ẹsẹ̀ 17, Bíbélì wípé àwọn olódodo ń ké, Olúwa sì gbọ́.
et le verset 17, et la Bible déclare, les justes crient, Et l'Éternel entend.
Ó sì yọ wọ́n jáde nínú ìṣẹ́ wọn gbogbo.
Et il les sauva. Et dans les tribulations.
Olúwa ń bẹ létí ọ̀dọ̀ àwọn tí í ṣe oníròbìnújẹ́ ọkàn.
Et Dieu est avec ceux qui sont afflictés de cœur.
Ó sì gba irú àwọn tí í ṣe onírọ̀rọ̀ ọkàn là.
Et il sauve certains.
Ọ̀pọ̀lọpọ̀ ní ìpọ́njú olódodo.
Nombreux sont les tribulations des fidèles.
Ṣùgbọ́n Olúwa gbà á nínú gbogbo wọn.
Mais l'Éternel les sauve.
Náà, kí ni nǹkan tí mo fẹ́ mú jáde láàárọ̀ yìí nínú ẹsẹ̀ Bíbélì yìí àti nínú orí ọ̀rọ̀ eléyìí tí mo pè ní igbe àwọn olódodo?
Et qu'est-ce que je veux nous faire comprendre ce matin? Et dans ce verset, et dans le thème, Et que j'ai appelé le cri des fidèles.
Ìdí mẹ́rin ìdí mẹ́rin ló ṣe pàtàkì tí Ọlọ́run máa fi ń gbọ́ igbe àwọn olódodo.
Et on a quatre points. Et que Dieu prenne en compte pour écouter la voix des fidèles.
Bí nǹkan mẹ́rẹ̀ẹ̀rin yìí bá sọnù nínú ayé èèyàn, èèyàn lè ké kó pariwo, ṣùgbọ́n kọ́lọ́run má gbọ́.
Et quand quelque chose est perdu dans ta vie, et tu peux crier et crier, mais que Dieu ne t'entend pas.
Hallelujah. Na ìbéèrè àkọ́kọ́ tá àkọ́kọ́ bí ra wa léèrè láàárọ̀ yìí ni wípé ṣé mo jẹ́ olódodo?
Notre question, est-ce que je suis juste?
Ẹ wo ẹ̀kọ́ ilé ẹ̀kọ́ ọjọ́ ìsinmi wa láti bẹ̀rẹ̀ oṣù yìí.
Écoutons notre enseignement.
Ó ń bá àwọn ọba àtàwọn wòlíì tó dàbí ẹni wípé wọ́n pa ìlànà Olúwa dà.
Et les rois et les serviteurs de Dieu qui ont trébuché.
Láti ìbẹ̀rẹ̀ yìí, Jeremáyà wá bẹ̀rẹ̀ sí sọ àsọtẹ́lẹ̀, àwọn ọba yẹn bẹ̀rẹ̀ sí ṣe ojúsàájú.
Et Jérémie aussi a commencé à annoncer des nouvelles à propos de ces rois.
Jeremáyà wá sọ fún wọn wípé Ọlọ́run máa wó ilé mímọ́ yìí o.
Il dit Dieu va détruire ce temple.
Ó ní gbogbo àwọn tó wà ń bẹ̀, gbogbo ẹ̀ ní ọba Bábélì ó kó lọ sí ìgbèkùn.
Il dit tous ceux qui êtes à l'intérieur, vous allez quitter là.
Ṣùgbọ́n àwọn ènìyàn ò fojú sí i.
Et mais les gens n'avaient pas suivi.
Kí ló dé tí Ọlọ́run fi sọ májẹ̀mú yẹn wípé òun ó kó àwọn ọmọ Ísírẹ́lì lọ sí ilẹ̀ àjèjì?
Et pourquoi est-ce que Dieu a fait l'alliance? Il va retirer les Israélites à la terre promise.
Ìdí ni wípé àmì ìjẹ́ olódodo ó sọnù nínú ayé wọn.
Parce que là, être juste est perdu pour leur vie.
Ẹ wo, béèyàn bá jẹ́ ọmọ Ọlọ́run tí ì bá ṣe olódodo, ẹni yẹn ẹni yẹn kàn ń sìn lásán níwájú Olúwa.
Et quand tu es enfant de Dieu, que tu n'es pas fidèle, et tu adores en vain devant Dieu.
Ẹ má gbàgbé ìwé Jóòbù orí 1 ẹsẹ̀ 1, Bíbélì wípé ọkùnrin kan bẹ ní ilẹ̀ Úsì.
Et n'oublions pas le livre de Job 1.1.
Ẹni tí ń ṣe olóòótọ́ ènìyàn.
Il y a quelqu'un de juste.
Ẹni tó bá jẹ́ olódodo máa jẹ́ olótìtọ́.
Et celui qui est juste est vérité.
Now, nǹkan mẹ́rin tí Ọlọ́run máa fi ń gbọ́ igbe àwọn olódodo.
Il y a quatre choses. Et que Dieu écoute la voix des justes.
Number one, ìwà mímọ́.
La première, c'est la sainteté.
Ìwà mímọ́.
La sainteté.
Ẹnikẹ́ni tó bá jẹ́ olódodo, ìgbé ayé rẹ̀ ó kún fún ìwà mímọ́.
Et celui qui est juste, et sa vie est remplie de sainteté.
Ẹgbọ́n tí Psalm 24 sọ, ó ní ta ni yóò gorí òkè Olúwa lọ?
Écoutez le livre de Psaume. Il dit qui pourra monter à la montagne
Ta ló máa dúró ní ibi mímọ́ rẹ̀?
et qui pourra s'arrêter à son lieu saint?
Ẹni tó ní ọwọ́ mímọ́ àti àyà funfun.
C'est lui qui a les mains saintes et le cœur blanc.
Náà bí olódodo bá ń ké, tí Ọlọ́run bá sì ń gbọ́, a jẹ́ wípé ìwà mímọ́ ì tí ì sọnù.
Et s'il y a quelqu'un de juste qui crie et que Dieu entend ces cris, ça veut dire que la sainteté n'est pas encore perdue.
Ṣé ìwà mímọ́ wa ì tí ì sọnù?
Est-ce que notre sainteté est perdue?
Ayé ń bàjẹ́, ṣùgbọ́n àwọn ọmọ Ọlọ́run ò gbọ́dọ̀ bàjẹ́ o.
Et le monde est en train de se dégrader. Et mais l'église de Dieu ne sort pas se gâter.
Ayé ń dojúrú, ìrìn àjò ọmọ Ọlọ́run ò sì gbọ́dọ̀ dojúrú o.
Et le monde est en train de se détruire. Mais le chemin de l'enfant de Dieu ne doit pas se détruire.
Nǹkan àkọ́kọ́ tí Ọlọ́run máa fi ń gbọ́ igbe àwọn olódodo nù.
Et c'est la première chose que Dieu permet d'écouter notre prière, c'est la sainteté.
Ìwà mímọ́, ìwà mímọ́. Nǹkan kejì, ìgbàgbọ́.
Notre deuxième point. Et la croyance.
Olódodo tó bá ń gbàdúrà sọ́lọ́run, ó gbọ́dọ̀ ní kíni? Ó gbọ́dọ̀ ní ìgbàgbọ́.
Un chrétien qui prie doit être croyant.
Abálájọ Bíbélì wípé Abraham gba Ọlọ́run gbọ́.
La raison pour laquelle la Bible déclare qu'Abraham croyait en Dieu et ils l'ont pris en saint.
Ó ní a sì kà á fún ní òdodo. Ìwé Hébérù wa sọ wípé olódodo yóò yè nípa ìgbàgbọ́.
Hébreux pouvait le dire. Et celui qui est juste ou fidèle sera sauvé par la foi.
The just shall live by faith.
Et celui qui est qui vit dans la juste sera sauvé par la foi.
Olódodo yóò yè nípa ìgbàgbọ́. Nǹkan ẹlẹ́ẹ̀kejì lẹ́yìn ìwà mímọ́, òun náà ní ìgbàgbọ́ o.
Et notre deuxième après la sainteté, et c'est notre croyance.
Láìsí ìgbàgbọ́, igbe wa yóò dàbí ìríra níwájú ní etí rẹ̀.
Et sans ta croyance, et notre cri sera comme de larmes devant Dieu.
Ohun kẹta tí Ọlọ́run máa fi ń gbọ́ igbe àwọn olódodo, òun náà ní ìgbẹ́kẹ̀lé nínú rẹ̀ pátápátá.
Et notre troisième point, et que Dieu permet d'écouter nos cris, et c'est de reposer notre âme en lui.
Ẹ má gbàgbé Sádraki, Méṣákì àti Àbẹ́dínígò.
Et n'oublions pas les trois Hébreux, Shadrach, Meshach et Abednego.
Wọ́n ní Ọlọ́run tí àwa ń sìn lè gbà wá, yóò sì gbà wá lọ́wọ́ rẹ̀ ọba.
Il dit non, Dieu qui nous adore peut nous sauver. Et il va nous sauver devant toi, le roi Nebuchadnezzar.
Mo wí sí ayé ẹnìkan tó ti sọ ìrètí nù, bóyá lórí iṣẹ́ tàbí lórí ilé.
Et si on a eu quelqu'un qui a perdu l'espoir, et soit peut-être sur ses œuvres dans la maison, je proclame dans la vie que l'Éternel te sauve.
Mo kéde rẹ̀, Olúwa yóò tẹ̀wọ́ gbà ọ́. Mo ní Olúwa yóò tẹ̀wọ́ gbà ọ́.
Et l'Éternel te sauve.
Ìgbẹ́kẹ̀lé nínú rẹ̀ pátápátá.
Et repose ta foi en Christ.
Ìgbẹ́kẹ̀lé nínú rẹ̀ pátápátá.
Repose ta foi en lui totalement.
Àwọn tí Ọlọ́run máa ń gbọ́ igbe wọn nìyẹn.
Et c'est sûr même que l'Éternel écoute la voix.
Ẹlẹ́ẹ̀kẹrin, Ọlọ́run a máa rántí májẹ̀mú rẹ̀ lórí àwọn olódodo.
Et notre quatrième point. Et Dieu se souvient de l'alliance dans la vie des justes.
Ó máa rántí májẹ̀mú rẹ̀.
Il se souvient de l'alliance.
Ó máa rántí májẹ̀mú rẹ̀.
Il se souvient de l'alliance.
Psalm 37 verse 25.
Et dans le livre de Psaume, il dit, je suis enfant et je grandis.
Ó ní èmi ti wà léwe. Ó ní mo sì dàgbà. Ó ní èmi kò ì tí ì rí ká kọ olódodo sílẹ̀ tàbí kí irú ọmọ wọn Kó máa ṣàgbé oúnjẹ.
Il dit, mais je n'ai jamais abandonné un juste ou bien
Et qui
Ẹ ṣé májẹ̀mú kan ò sí mẹ́fà yìí?
Est-ce qu'il n'y a pas d'alliance là?
Ó ní èmi ò tí ì rí ká kọ olódodo sílẹ̀.
Je n'ai pas encore vu quelqu'un qui a laissé
Tàbí kí irú ọmọ wọn kó máa ṣàgbé oúnjẹ.
Ou
Ìyẹn ni pé bí èèyàn bá rìn ní ọ̀nà tó gbà pé níwájú Olúwa.
Quand tu marches envers Dieu devant la
Májẹ̀mú a máa sàn látòrí èèyàn dé orí ọmọ.
Et il y a l'alliance qui
Ó ní èmi ti sọ fún Dáfídì pé ọmọ rẹ ní ó máa jọba lórí ìtẹ́.
Et j'ai dit au roi David que et tes descendants vont régner jusqu'à.
Ó wá padà yẹ.
Est-ce que cela t'est pas accompli?
Ọlọ́run wa ti májẹ̀mú rẹ̀.
Dieu a
Ó yẹ kí ìjọba ó túká lọ́wọ́ Sólómọ́nì.
Il fallait que le roi Mais parce qu'il a bien commencé.
Sólómọ́nì bẹ̀rẹ̀ dáadáa. Ṣùgbọ́n kò parí dáadáa.
Mais il n'a pas bien terminé.
Àwọn aya rẹ̀ fa ọkàn rẹ̀ sí ọ̀dọ̀ Ọlọ́run àjèjì.
Et il y a des femmes qui l'ont attiré vers un Dieu étranger.
Nígbà tó ọmọ rẹ̀ náà wá tún wá dépò.
Mais quand son enfant aussi est
Ọmọ rẹ̀ náà tún wá rìn nínú májẹ̀mú òrìṣà.
Lui aussi, il a commencé à suivre les idoles.
Ṣùgbọ́n Ọlọ́run ọba ti kìíní kan.
Mais
Májẹ̀mú tó bá bàbá ńlá wọn dá.
Et l'alliance
Ó ní ó yẹ kí n gba ìjọba ni.
que le Père a Mais je ne vais pas retirer cette trône parce que je me souviens de l'alliance.
Ṣùgbọ́n èmi ò ní gba ìjọba yẹn Nítorí ojoojúmọ́ mọ̀ ọba ti májẹ̀mú mi pẹ̀lú. Ṣùgbọ́n mo máa pín ìjọba yẹn.
Mais je vais sceller.
Ẹ dìde lórí ẹsẹ̀ yìí.
Lève-toi sur tes pieds.
Bí a ti lọ gbàdúrà láàárọ̀ yìí.
Nous allons prier ce matin.
Láàárín bí ìṣẹ́jú bíi 12 tá a tún ní.
Et pendant 12 minutes que nous avons.
Mo fẹ́ kó múra láti ké pe Ọlọ́run láàárọ̀.
Et il faudrait ta N'oublions pas.
Ẹ má gbàgbé o. Igbe àwọn olódodo.
Et le cri des fidèles.
Ọlọ́run á máa gbọ́ igbe àwọn olódodo tó bá ní ìwà mímọ́.
Dieu entend le cri des justes.
Ọlọ́run á máa gbọ́ igbe àwọn olódodo tó bá gbàgbọ́ nínú rẹ̀.
Ceux qui sont dans la sainteté et ceux qui croient en lui.
Ọlọ́run á máa gbọ́ igbe àwọn olódodo tó bá fi ìgbẹ́kẹ̀lé wọn sínú rẹ̀.
Et ceux qui ont la totalité confiance.
Ọlọ́run á máa gbọ́ igbe àwọn olódodo tí ó bá ní májẹ̀mú Ọlọ́run.
Et ceux qui ont l'alliance de Dieu.
Tí wọn ò sì dá májẹ̀mú.
Et qui n'ont jamais l'alliance.
Màmá bẹ̀rẹ̀ sí dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run láàárọ̀ Ó ti gbé oṣù 5 mi ní ìṣẹ́gun.
Mais commence à dire merci à Dieu. J'ai englouti 5 mois C'est une Et c'est une grâce que tu as reçue.
Oore ọ̀fẹ́ kan ní o. Àánú lórí gbà. Ó kì í ṣe mímọ̀ ṣe.
Pas par ta force, pas par ta connaissance, pas parce que tu es beau,
Kì í ṣe wípé o dára. Kì í ṣe wípé mo fine. Kì í ṣe wípé o lówó.
pas parce que tu as de l'argent.
Ṣùgbọ́n oore ọ̀fẹ́ lórí gbà.
Mais c'est une grâce que tu as reçue.
Bẹ̀rẹ̀ sí dúpẹ́ lọ́wọ́ rẹ̀.
Et commence à Seigneur, merci.
Olúwa o ṣé o. Lórí ilé mi.
Et dans ma maison, Et dans mon église, Et dans mes enfants, Et dans ma famille.
Lórí ìjọ mi. Lórí àwọn ọmọ mi. Lórí aya mi. Olúwa o ṣé o.
Seigneur, merci.
Olúwa o ṣé o.
Merci, Seigneur.
Fún ìsinmi tó gbẹ̀yìn.
Et pour ce grâce, Le dimanche Merci, Seigneur.
Nínú oṣù karùn-ún. Olúwa o ṣé o. Olúwa o ṣé o.
Merci, Père.
Olúwa o ṣé o.
Merci, Seigneur.
Ọba tí ò jáyé ó lé mi bá.
Le Dieu qui n'a pas
Ẹ wò ó ní àwọn tí ń dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Regardez la manière le peuple est en train de se Est-ce que vous reconnaissez les bienfaits de Dieu?
Sáàsì mọ oore Olúwa. Sáàsì mọ oore tí bàbá yìí ṣe.
Est-ce qu'on reconnaît les bienfaits de son Père?
Àwọn kan ti kọjá lọ.
Et nombreux sont passés.
Àwọn kan ti kú.
Et nombreux sont morts.
Ó rí iye ènìyàn tó ṣubú.
Mais tu ne connais pas combien de personnes
Nínú ìjì àìsàn coronavirus.
Et dans la maladie du coronavirus.
Olúwa ó mà ṣe.
Seigneur, merci.
Olúwa ó ṣe.
Merci.
Olúwa ó ṣe.
Merci.
Olúwa ó ṣe.
Merci, Père.
Olúwa ó ṣe.
Merci, Père.
Olúwa ó ṣe.
Merci, Père.
Lórí ilé mi.
Et dans ma famille.
Lórí ìjọ mi.
Et dans mon église.
Lórí ìdílé mi.
Et dans ma famille.
Lórí ìjọ mi.
Et dans mon église.
Olúwa ó ṣe o.
Merci, Papa.
Lórí àwọn ọmọ.
Et dans la vie de mes enfants.
Lórí aya.
Dans la vie de ma femme.
Lórí ọkọ.
Dans la vie de mon enfant.
Màmá ẹ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Mais dis merci à Dieu. Dis merci à Dieu.
Ẹ dúpẹ́ lọ́wọ́ onímájẹ̀mú.
Dis merci à Dieu.
Ẹ dúpẹ́ lọ́wọ́ ọba àwọn ọba.
Dis merci au roi des rois.
Ẹ dúpẹ́ lọ́wọ́ Olúwa àwọn olúwa.
Dis merci au Seigneur des Seigneurs.
Ẹ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run àwọn ọlọ́run.
Et dis merci à Dis merci au Dieu Et dis merci au Merci.
Ẹ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run àwọn ọlọ́run. Ẹ dúpẹ́ lọ́wọ́ ọba àwọn ọba. Olúwa ó ṣé. Olúwa ó ṣé.
Merci.
Olúwa ó ṣé.
Merci.
Olúwa ó ṣé. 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 Jésù Olúwa wa.
Au nom de Christ, mon Seigneur.
Jésù Olúwa wa.
Au nom de Christ, mon Sauveur.
Olúwa, bí mo ti wọnú oṣù kẹfà.
De la manière que je rentre dans ce sixième mois, Seigneur, il faudrait t'armer de courage en priant.
Ẹ jẹ́ gbàdúrà dáadáa. Ìṣẹ́jú 10 tó kù, ẹ jẹ́ á lò dáadáa.
On a 10 minutes afin d'utiliser bien.
Kì í ṣe wákàtí tó gùn tó pẹ́ nínú àdúrà tí èèyàn ń lò lọ́lọ́run fi ń gbọ́ igbe.
C'est pas le temps qu'on prend pour prier que Dieu permet
Bí kò ṣe bí ènìyàn bá lò dáadáa níwájú Olúwa.
Mais pas l'utiliser en bien devant Dieu.
Nínú ìwà mímọ́, ìgbàgbọ́, ìgbẹ́kẹ̀lé.
Et dans la sainteté et dans la croyance en lui.
Ẹ pe orúkọ Jésù lẹ́ẹ̀kan.
Et invoque le nom de Jésus-Christ.
Olúwa, ìwọ̀nba wákàtí tó kù.
Seigneur, et le peu de temps qui reste,
Ìwọ̀nba ìṣẹ́jú tó kù.
Et le peu de minutes qui reste,
Tí oṣù karùn-ún fi kásẹ̀ nílẹ̀.
et que le cinquième mois va Seigneur, que je
Olúwa, má jẹ́ n sọkún kíkorò. Ó yá, pe orúkọ Jésù kó gbàdúrà.
Invoque le nom de Jésus.
Olúwa, iye ìṣẹ́jú tó kù.
Seigneur, le peu de temps qui reste,
Wákàtí tó kù.
Et le peu de temps qui reste, Et le peu de minutes qui reste, Et dans le mois de cinquième mois, Et que ce mois va tirer à sa Que je ne puisse pas pleurer enfin.
Àkókò tó kù. Nínú oṣù karùn-ún yìí. Tí ó fi ré kọjá lọ. Má jẹ́ n sọkún kíkorò. Má jẹ́ n sọkún kíkorò.
Que je ne puisse pas avoir les cris d'amertume.
Má jẹ́ n sọkún kíkorò.
Que je ne puisse pas pleurer enfin.
Ẹ̀yin Olúwa wa.
Au nom de notre Sauveur Jésus-Christ.
Ó ní àwọn olódodo ń ké.
Il dit les justes crient.
Olúwa sì gbọ́.
Et l'Éternel écoute.
Olúwa yóò gbọ́ àdúrà wa láàárọ̀ yìí.
Et l'Éternel écoute nos prières ce matin.
Olúwa yóò gbọ́ àdúrà wa láàárọ̀ yìí.
L'Éternel écoute nos prières ce matin.
Ẹ pe orúkọ Jésù lẹ́ẹ̀kan.
Et évoque le nom de Jésus une fois.
Ohun tó ti nù mọ́ mi lọ́wọ́ láti ìbẹ̀rẹ̀ ọdún yìí.
Et tout ce qui a été disputé de ma vie depuis le début de cette année, Seigneur, de la manière que j'entreprends le sixième mois, et de la manière que l'année tire à sa fin, Seigneur, restaure-moi cela.
Olúwa, bí mo ti wọnú oṣù kẹfà, eléyìí tí ọdún yìí pín sí méjì, Olúwa dá padà fún mi. Ohun gbogbo tó ti nù mọ́ mi lọ́wọ́, ohun tó ti nù mọ́ mi lọ́wọ́ láti January títí di àkókò yìí, bí mo ti múra àti wọnú oṣù kẹfà, Olúwa dá padà fún mi.
Et tout ce qui a été perdu dans ma main, tout ce qui a été perdu de ma main, depuis janvier et jusqu'au sixième mois, de la manière que je m'apprête à rentrer dans le sixième mois, Seigneur, restaure-moi cela.
Ó yá, orúkọ Jésù.
Et commence à crier au nom de Jésus-Christ de Nazareth.
Yes. Ohun tó ti nù mọ́ mi lọ́wọ́,
Tout ce qui est perdu de ma main,
ohun tí ayé ti gbà lọ́wọ́ mi,
et tout ce que le monde a arraché de ma main, et tout ce que le monde lutte avec moi, tout ce que l'homme lutte avec moi, et tout ce qu'ils ont arraché de mon sommeil, et tout ce qu'on m'a arraché de ma rêve, et tout ce qu'ils m'ont arraché de ma main,
ohun tí ayé gbà lọ́wọ́ mi, ohun tí ènìyàn gbà lọ́wọ́ mi, ohun tá a já gbà lójú oorun, ohun tá a já gbà lójú àlá, ohun tá a ti gbà mọ́ mi lọ́wọ́, ohun tá a fi ìbálòpọ̀ ojú àlá gbà, ohun tá a fi oúnjẹ ojú oorun gbà, ẹ̀mí àwọn wòlíì, ó yá dá padà fún mi.
et tout ce qu'ils m'ont arraché avec les repas sexuels de et tout ce qu'ils m'ont arraché avec la nourriture de mon sommeil, le cœur des esprits, Seigneur, restaure-moi cela.
Olúwa dá padà fún mi.
Attribue-moi cela, Éternel.
Ohun tó ti nù mọ́ mi lọ́wọ́, ohun tó ti nù mọ́ mi lọ́wọ́, ohun táyé ti gbà lọ́wọ́ mi, bí mo ti wọnú oṣù kẹfà lọ, Olúwa fàánú dá padà.
Et tout ce qui a été perdu de ma main, et tout ce qui a été perdu de ma main, et tout ce que le monde a arraché de ma main, j'entreprends le sixième mois. Seigneur, restaure-moi cela avec ta grâce.
Olúwa fàánú dá padà.
Restaure-moi cela avec ta grâce.
Olúwa fàánú dá padà.
Restaure-moi cela avec ta grâce.
Olúwa fàánú dá padà.
Restaure-moi cela avec ta grâce.
Olúwa fàánú dá padà.
Restaure-moi cela avec ta grâce.
Olúwa fàánú dá padà.
Restaure-moi cela avec ta grâce.
Olúwa fàánú dá padà.
Restaure-moi cela avec ta grâce.
Jésù Olúwa wa.
Au nom de notre Sauveur Jésus-Christ.
Amen. Ọ̀rọ̀ Ọlọ́run jẹ́ kó di mímọ̀ fún mi pé
Et la parole de Dieu m'évoque que
oríṣi afẹ́fẹ́ mẹ́rin ló wà.
et il y a quatre types de vent.
Nítorí pé igun mẹ́rin láyé ní.
Et parce qu'on a les quatre points cardinaux.
Nínú ìwé Dáníẹ́lì orí 7,
Et dans le livre de Psaume de David, ou dans le livre de Daniel, et le verset,
ìwé Dáníẹ́lì orí 7, ẹsẹ̀ ìkejì rẹ̀ wípé Dáníẹ́lì ní mo wà mo mo wà mo wà nínú ìran ní òru.
et le deuxième verset pouvait nous dire, il dit, je suis en révélation dans la nuit.
Ó ní mo rí afẹ́fẹ́ mẹ́rin òde ọ̀run tó ń jà lórí òkun.
Et j'ai vu quatre vents différents dans ce cieux.
Nígbà tí mo wo orin Dáfídì náà, mo wá kíyèsí wípé a ní afẹ́fẹ́ ìlà oòrùn,
Et que je suis en train dans le livre de David aussi. Et on a vu aussi qu'il y a le vent encore de l'Orient.
afẹ́fẹ́ ìwọ̀ oòrùn, afẹ́fẹ́ gúúsù àti afẹ́fẹ́ àríwá.
Et le vent aussi de l'Orient. Et le vent aussi du sud. Et celui aussi de l'ouest.
Nígbà tí mo wo ìwé Ẹ́kísódù orí 14, ẹsẹ̀ 21, afẹ́fẹ́ ni Ọlọ́run fi pín òkun níyà.
Et quand je suis entré dans le livre d'Exode, et le verset du 19, et c'est avec le vent que Dieu a scindé la mer.
Ó ní Mósè, ó yá na ọwọ́ rẹ sórí òkun.
Il dit Moïse, tends ta main.
Bí Mósè ti na ọ̀pá àti ọwọ́ ẹ̀, Bíbélì wípé Olúwa sì mú kí afẹ́fẹ́ ìwọ̀ oòrùn kó fẹ́ kọjá lórí òkun.
Et quand Moïse tend sa main avec et le vent en plus circulait sur l'eau.
Ó ní ó sì fi òkun sẹ́yìn.
Et cela a scindé la mer.
Kẹ́nìkan ó sọ̀rọ̀.
Et quelqu'un parle.
Afẹ́fẹ́, gbọ́ ọ̀rọ̀ Olúwa.
Et le vent écoute la parole de Dieu.
Kò gbọ́dọ̀ sọwọ́ òdì sí ilé mi.
Cela ne doit pas être entré dans ma maison.
Afẹ́fẹ́ a máa gbọ́ràn.
Le vent écoute.
Afẹ́fẹ́ a máa gbọ́.
Le vent écoute.
Hallelujah o.
Amen.
Ayé lè lò, kò sí táyé ò lè lò fi ba ayé èèyàn jẹ́.
Et le monde peut tout utiliser pour gâter la vie de l'homme.
Bí ayé bá fẹ́ ba ayé èèyàn jẹ́.
Et quand le monde veut gâter la vie de l'homme,
Ọmọkùnrin kan tí ń pè wálé láti orílẹ̀-èdè Amẹ́ríkà.
un enfant qu'ils ont appelé de l'Amérique, un serviteur de Dieu pouvait me dire.
Ìránṣẹ́ Ọlọ́run kan ló sọ fún wa. Ó ní wọ́n sì gbé kinní yẹn, wọ́n tẹ́ sí ọwọ́ àlàáfíà.
Il dit ils ont pris quelque chose et mis ça à la main gauche.
Ó ní wọ́n sì fẹ́ sínú afẹ́fẹ́.
Et ils ont sifflé cela dans le vent.
Wọ́n mú aṣọ kúrò wípé kò síbi tí afẹ́fẹ́ ò dé láyé.
Et il disait que le vent arrive partout dans le monde.
Òótọ́ ni àbí irọ́ ni?
Vrai ou faux?
Ṣé ibi wo lafẹ́fẹ́ ò dé?
Et où est-ce que le vent n'arrive pas?
Ibi tí ò bá ti sí afẹ́fẹ́, kò sí èémí níbẹ̀ mọ́.
Là où il n'y a pas de vent, il n'y a pas de respiration là.
Kò sí èémí.
Il n'y a pas de respiration.
Torí bá a ti mí jáde, là ń mí padà sínú.
Parce que de la manière qu'on respire et qu'on respire, et c'est le vent qui est en train de manifester.
Afẹ́fẹ́ ló ń ṣiṣẹ́ yìí. Ibi tí ò bá sí afẹ́fẹ́, èémí ò sí ńbẹ̀ mọ́.
Là où il n'y a pas de vent, il n'y a pas de respiration.
Bí wọ́n ti tẹ̀ sínú afẹ́fẹ́ ti fẹ́, wọ́n ní tó bá ti kàn ọ́ la, ó yá máa sáré bọ̀ wá.
De la manière qu'ils ont sifflé cela dans ce monde. Et quand tu le touches, et il commence à courir pour venir en Afrique.
Wọ́n bá páàkì báàgì ẹ̀.
Et il a rassemblé ses affaires.
Ìyàwó tí ò sọ nǹkan kan tì fún tẹ́lẹ̀, ó bá palẹ̀ báàgì mọ́.
La femme à qui il n'avait rien dit, il a ramassé ses affaires.
Ó lóun padà sí Nàìjíríà o.
Il dit, je retourne au Nigeria.
Ìyàwó ní kí ni ń ṣe ọ́?
Et la femme dit, qu'est-ce qui se passe?
Nàìjíríà láti bí 40 ọdún tó ti kú òlọ́run, kí ló ń ṣe ọ́?
Mais le Nigeria depuis combien d'années que tu as quitté là? Qu'est-ce qui te prend?
Wọ́n mọ̀ mú tí o.
Eh mais ne bois pas.
Bó ti dé airport l'Ékòó, tó jáde kúrò nínú airport,
Il est arrivé à Lagos, à l'aéroport à Lagos.
Ó sọ pásítọ̀tù nù, ó sọ báàgì nù.
Il a jeté ses passeports et son bag.
Ó sì wọ igbó wèrè lọ.
Et il est rentré en tant que fou dans la rue.
Ètí ayé a máa fa afẹ́fẹ́ sínú.
C'est là où le vent utilise.
Sẹ́nìkan bẹ láàárọ̀ yìí tó fẹ́ sọ̀rọ̀.
Est-ce qu'il y a quelqu'un qui veut parler ce matin?
Ẹ pe orúkọ Jésù.
Et évoque le nom de Jésus-Christ une fois.
Ẹ̀mí mímọ́, afẹ́fẹ́ ò gbọ́dọ̀ sọwọ́ òdì sí mi.
Et Saint-Esprit. Et le vent ne puisse pas avoir les naufrages dans ma vie.
Afẹ́fẹ́ ò gbọ́dọ̀ sọwọ́ òdì sí mi.
Le vent ne puisse pas avoir des naufrages dans ma vie.
Ó yẹ orúkọ Jésù ẹ gbàdúrà.
Et commence à invoquer le nom de Jésus-Christ.
Afẹ́fẹ́ ò gbọ́dọ̀ sọwọ́ òdì sí mi.
Le vent ne puisse pas avoir les naufrages dans ma vie.
Afẹ́fẹ́ ò gbọ́dọ̀ sọwọ́ òdì sí mi.
Le vent ne puisse pas se combattre à moi.
Afẹ́fẹ́ ò gbọ́dọ̀ sọwọ́ òdì sí mi.
Le vent ne doit pas se combattre à moi.
Ọlọ́run ẹ̀mí mímọ́ o àti afẹ́fẹ́ ìlà oòrùn, afẹ́fẹ́ ìwọ̀ oòrùn, afẹ́fẹ́ àríwá, afẹ́fẹ́ gúúsù, ẹ gbọ́ ọ̀rọ̀ Olúwa, ẹ ò gbọ́dọ̀ sọwọ́ òdì sí ilé mi.
Et le Dieu de l'Esprit, avec le vent du sud, avec le vent de l'Orient, avec le vent du Nord, avec le vent de l'Ouest, écoutez la parole de Dieu. Et que cela ne soit pas un frein dans ma vie.
Ẹ ò gbọ́dọ̀ sọwọ́ òdì sí ilé mi.
Que cela ne soit pas contre ma famille.
Ẹ ò gbọ́dọ̀ sọwọ́ òdì sí ilé mi.
Et cela ne soit pas contre ma famille.
Ẹ ò gbọ́dọ̀ sọwọ́ òdì sí ilé mi.
Cela ne soit pas contre ma maison.
Jésù Olúwa wa.
Au nom de Christ notre Sauveur.
Amen.
Amen.
Ọlọ́run náà máa lo afẹ́fẹ́ gẹ́gẹ́ bí ìránṣẹ́ rẹ̀ nígbà míì.
Dieu utilise aussi le vent comme son serviteur.
Tó bá fẹ́ jà fún àwọn ọmọ rẹ̀.
Et quand tu veux œuvrer pour ses enfants,
Ìwé Númérì náà jẹ́ ó di mímọ̀ fún mi pé Ọlọ́run pàṣẹ fún afẹ́fẹ́ àríwá.
et le livre de Nombres me dit, et que Dieu a ordonné au vent.
Ó ní kó kọjá lọ.
Il dit, vas-y.
Ó ní kó lọ kó àwọn ẹyẹ àparò wá.
Et qu'il puisse aller envoyer de l'oiseau.
Afẹ́fẹ́ bá jáde.
Et le vent sortit.
Ó bá ń fa àwọn ẹyẹ àparò.
Il a retiré encore de l'oiseau.
Ó bá ń sọ sí ibùdó àwọn ọmọ Ísírẹ́lì.
Il a commencé à relancer cela dans la ville des Israélites.
Afẹ́fẹ́ bá ń sọ ẹyẹ. Ọlọ́run ní ó yá kó lọ máa kó ọmọ tí mi ò fẹ́ jẹ wọn ni. Afẹ́fẹ́ lọ́lọ́run pè ránṣẹ́.
Et Dieu a utilisé le vent.
Nínú ìwé Jeremáyà orí 30, ẹsẹ̀ 27, ẹsẹ̀ 23, Jeremáyà orí 30, ẹsẹ̀ 23, ó ní wò afẹ́fẹ́ ìjì Olúwa ìbínú ti jáde.
Dans le livre de Jérémie 20, et le verset 33, et le verset 23, le Jérémie 30, 23. Il dit le vent de l'amertume de la colère de Dieu sort.
Ó ní àtẹ̀yíká ìjì yóò ṣubú ní ìkanra sí orí olùṣe búburú.
Et il y aura encore des tourbillons encore autour de ça.
Ẹ káwọ́ méjèèjì sókè.
Et élevez les deux mains.
Ta lẹni tó ń bá afẹ́fẹ́ sọ̀rọ̀?
Et qui est celui qui parle au vent?
Olúwa fún ìṣubú mi.
Et pour que je puisse trébucher.
Jẹ́ kí afẹ́fẹ́ rẹ ó dojú ogun kọ́. Ó yá pé orúkọ Jésù gbàdúrà.
Que ton vent puisse se combattre lui et commence à prier Dieu.
Ó yá gbàdúrà, gbàdúrà, gbàdúrà.
Commence à prier Dieu.
Ta lẹni tó ń bá afẹ́fẹ́ sọ̀rọ̀ láti dojú ogun kọ iṣẹ́ mi?
C'est lui qui a le vent, qui utilise le vent. Et qui veut utiliser avec encore le vent.
Ta lẹni tó ń sọ̀rọ̀ sínú afẹ́fẹ́ kí ogun ó gbé mi mì?
Et qui est celui qui utilise le vent? Et que l'amertume du temps puisse m'engloutir.
Olúwa lónìí, ó yá dá ìjì náà padà.
Seigneur, aujourd'hui. Et commence à retourner avec ce combat.
Dá ìjì náà padà.
Retourne avec ce combat.
Dá ìjì náà padà.
Retourne avec ce vent.
Dá ìjì náà padà.
Retourne avec ce tourbillon.
Dá ìjì náà padà.
Retourne avec ce tourbillon.
Jésù Olúwa wa.
Au nom de Christ notre Sauveur.
Jẹ́ sáré gba méjì yìí.
Et prie encore les deux sujets.
Ẹ pe orúkọ Jésù lẹ́ẹ̀kan.
Évoque le nom de Jésus-Christ une fois.
Olúwa fi ìtumọ̀ sí iṣẹ́ mi.
Seigneur, viens mettre une signification à mon travail.
Ẹ gbọ́ iṣẹ́ tí Ọlọ́run rán sí wa.
Écoutez la vocation de Dieu.
Ọlọ́run lòun fẹ́ sọ ìbùkún kalẹ̀.
Dieu dit qu'il veut faire descendre une gloire.
Ṣùgbọ́n fún àwọn tó bá wà nínú májẹ̀mú,
Mais pour ceux qui sont dans l'alliance et ceux qui sont dans la justice, et je prie que,
àwọn tó wà nínú ìwà òdodo. Mo sì gba Ọlọ́run gbọ́ pé kí ọdún yìí ó tó parí, kí oṣù kẹfà ó tó parí, gbọ́ ọ̀rọ̀ Ọlọ́run láti ẹnu mi.
et avant la fin de cette année, avant la fin de ce cinquième mois, et écoute encore la parole de Dieu de ma bouche, là où tu es, et l'Éternel va te rendre étonnant.
Níbi tó o ti ń ṣiṣẹ́ yẹn, Olúwa yóò yà ọ́ lẹ́nu. Mo ní Olúwa yóò yà yín lẹ́nu.
L'Éternel va t'étonner en ce lieu.
Ẹ wo, ẹ já sáré gbàdúrà yẹn.
Et allons ici dans le sujet de prière.
Ẹ pe orúkọ Jésù lẹ́ẹ̀kan.
Il faut que le nom de Jésus-Christ une fois.
Olúwa fi ìtumọ̀ sí iṣẹ́ mi.
Seigneur, mets une signification à mon œuvre.
Má jẹ́ n dààmú lásán.
Que je ne puisse pas encore me fatiguer en vain.
Olúwa fi ìtumọ̀ sí iṣẹ́ mi.
Seigneur, mets une signification à mon œuvre.
Rán ìbùkún sínú iṣẹ́ mi. Ó yẹ pé orúkọ Jésù, ẹ gbàdúrà yẹn dáadáa.
Ajoute encore la vocation à mon travail.
Olúwa fún iṣẹ́ mi nítumọ̀.
Donne une signification à mon œuvre.
Fún ìpè mi nítumọ̀.
Et donne une signification à mon appel.
Fún ìpè mi nítumọ̀.
Donne une signification à mon appel.
Fún ìpè mi nítumọ̀.
Donne une signification à mon appel.
Fún ìpè mi nítumọ̀.
Donne une signification à mon appel.
Jésù Olúwa wa.
Au nom de notre Sauveur Jésus-Christ.
Àdúrà kan tó kù.
Le dernier sujet de prière.
Á pe orúkọ Jésù lẹ́ẹ̀kan.
Tu veux évoquer le nom de Jésus-Christ une fois.
Olúwa, ẹni tó ti ṣètò,
Seigneur, celui que tu as déjà préparé, celui que tu as déjà oint, qui devrait m'aider.
ẹni tó ti pèsè pé yóò ràn mí lọ́wọ́. Olúwa tó bá ayé mi pàdé.
Seigneur, fais en sorte que je puisse croiser ma vie.
Olúwa jẹ́ n bá pàdé.
Fais en sorte que je puisse te croiser.
Olúwa jẹ́ n bá pàdé.
Fais en sorte que je puisse te croiser.
Olóore tó rán sí ayé mi.
Mon bienfaiteur que tu as envoyé dans ma vie.
Olóore tó ti ṣètò rẹ̀ sílẹ̀.
Mon bienfaiteur que tu as déjà préparé.
Olúwa yóò ṣàwárí ayé mi.
Et qu'il recherche ma vie.
Ó yẹ orúkọ Jésù, ẹ gbàdúrà.
Et évoque le nom de Jésus-Christ une fois.
Et sans fin.
Ẹ ò ní sunkún jálẹ̀ ọdún yìí.
Pas pleurer en fin de cette année.
Ẹnì kan sọ wípé ẹkún kì í ṣe tèmi.
Dis que les pleurs ne sont pas pour moi.
Ìwọ ilẹ̀ tó dè bu àgọ́ ọ̀rọ̀ Olúwa.
Toi, t'es Ivoirien, écoute la parole de Dieu.
Mo máa rógo lò lórí
Et j'aurai ma gloire dans ce territoire.
Bẹ́ẹ̀ ni yóò sì rí.
Et cela est ainsi.
Iṣẹ́ méjì lọ́lọ́run rán.
Et Dieu a envoyé deux œuvres.
Ìbùkún tó lóun tọ́lọ́ sọ pé òun fẹ́ sọ.
La grâce qu'il a partagée, qu'il veut partager, et ne empêche pas cela avec ta péché.
Má fi ẹ̀ṣẹ̀ rẹ di lọ́wọ́ o. Má fi ẹ̀ṣẹ̀ rẹ di lọ́wọ́ o.
N'empêche pas avec ta péché.
Torí pẹ̀lú agbára lọ́wọ́ Ọlọ́run, ẹ lọ kọ sílẹ̀ kí ọdún yìí ó tó parí.
Avec le nom de Christ, allez écrire. Avant la fin de cette année, et les gens vont venir donner des témoignages.
Àwọn ènìyàn wà jẹ́rìí ńlá nínú ìjọ yìí. Ẹlẹ́ẹ̀kejì, ní ọjọ́ Mádé lọ́lọ́run sọ̀rọ̀ yìí, mo sì sọ ní ọjọ́ Wednesday.
Et le deuxième point. Le mardi, Dieu m'a révélé, et je l'ai dit le lundi.
Ọlọ́run ní ká máa fi àdúrà ran ọ̀dọ́ kan lọ́wọ́ nínú ìjọ yìí.
Dieu nous demande de prier pour quelqu'un.
But Ọlọ́run ò tú bóyá ọkùnrin tàbí obìnrin.
Soit un homme ou une femme, l'Éternel n'a pas révélé cela.
Mo gbàdúrà lórúkọ Jésù, kò ní kúkú òjijì.
Je prie au nom de Christ et il ne pas mourir en vain.
Ṣùgbọ́n ní àná Sátidé ni mo sáré gba ìpè tí wọ́n ní ọmọ ìjọ wa kan bẹ ní hospital, wọ́n fẹ́ sọ operation fún un.
Mais hier samedi, j'ai reçu l'appel qu'on a l'un de nos fidèles qui est à l'hôpital, on veut l'opérer.
Màmá rẹ ti kó padà sí orílẹ̀-èdè Ghana.
La mère est rentrée au Ghana,
Happy.
la jeune fille habillée.
Mo gbàdúrà, mo mọ̀ pé Ọlọ́run ti dáwọ́lé.
Et je crois que Dieu l'a déjà touché.
Wọ́n ṣe operation yẹn, Ọlọ́run sì gbowó àwọn dókítà yìí ṣiṣẹ́.
Ils ont fait l'opération et Dieu a été un succès.
Nítorí kíní àpò tí wọ́n ń gún, wọn ò tètè discover ìpè náà ni.
À cause de l'appendicite.
Àwọn dókítà ibi tó kọ́kọ́ lọ, omi ní ń fà sí lára táwọn ọmọ nǹkan ti ń.
Les docteurs lui donnaient du sérum, mais étant tes deux mains.
Ẹ tẹ́wọ́ méjèèjì síwájú. Lópin ọdún yìí, mi ò ní sìnkú yín.
En fin de cette année, et je ne vais pas vous enterrer.
Ẹ ò ní gbé mi gbìn.
Et vous n'allez pas m'enterrer aussi.
Mi ò ní gbé yín pò.
Je ne vais pas aussi vous soulever.
Gbogbo ẹni tó pinnu ikú fún èmi àti ẹ̀yin.
Tous ceux qui pensent la mort pour moi et toi, et la pensée néfaste qu'ils ont sur nous, et cela se retourne contre eux au nom de Jésus.
Èrò tó rò sí wa kó jẹ́ tiẹ̀. Ẹni pinnu ogun fún ẹ̀yin àti èmi.
Et tout ce qui est bon pour moi et vous, et la pensée qu'ils ont pour nous, et la pensée sur nous.
Èrò tó rò sí wa, ìpinnu rẹ̀ lórí wa. Ìpinnu Hámánì ni wípé kí Mọ́dékàì ó kú.
La pensée d'Aman est que Mordecai meure.
Ṣùgbọ́n Olúwa yí ète yẹn padà sórí rẹ̀.
Mais Dieu a changé la livre.
Gbogbo ìpinnu ogun lórí ayé ẹ̀yin àyànfẹ́, lórí ayé wa nínú ìjọ yìí, Olúwa kó yí ète náà padà.
Et toute pensée de combat dans votre vie, la fidèle, et dans notre vie dans cette église, l'Éternel change cela au nom de Jésus.
Láti òní lọ, iṣẹ́ yín kó nítumọ̀, ayé yín kó nítumọ̀, ìtẹ̀síwájú ayọ̀ kó dé bá ayé yín.
Et à partir de ce instant, et votre œuvre a une signification. Votre vie a une signification. Et la progression pour vous.
Oṣù kẹfà ẹ ò ní bá ẹkún wọ̀, wàhálà ò ní jẹ́ ìpín yín, ẹ ò ní dààmú, ọkàn yín yóò balẹ̀.
Et dans ce sixième mois, vous ne pas avec la peine. Et les problèmes ne seront pas pour vous. Et vous ne serez pas embêtés. Et vos cœurs seront apaisés.
Ògo ni forúkọ Olúwa ní orúkọ ńlá Jésù Kristi Olúwa wa.
La gloire soit rendue à Dieu. Au nom de notre Sauveur Jésus-Christ, nous avons prié. Acclamons l'Éternel des armées.
Ẹ mú ìdámẹ́wàá àti ọrẹ yín jáde. Ìdámẹ́wàá àti ọrẹ. Tẹ́ bá ti mú jáde, ẹ já dìde dúró lórí ẹsẹ̀ wa, ẹ já nà sókè. Ẹ bẹ̀rẹ̀ sí sọ àsọtẹ́lẹ̀. Ẹ bẹ̀rẹ̀ sí sọ fún Olúwa. Olúwa bá mi pàdé lọ́tọ̀ láàrin ọ̀sẹ̀ yìí nínú iṣẹ́ mi. Olúwa, mo fẹ́ rí ọwọ́ rẹ. Ẹ já bẹ̀rẹ̀ sí sọ fún Olúwa, mo fẹ́ rí ọwọ́ rẹ. Àwa tá a bá ti mú ìdámẹ́wàá wa jáde, ẹ já nà sókè, ẹ já bẹ̀rẹ̀ sí sọ àsọtẹ́lẹ̀. Olúwa, mo fẹ́ rí ọwọ́ rẹ. Olúwa, jẹ́ rí ọwọ́ rẹ lọ́tún. Ọwọ́ ìyanu rẹ, ọwọ́ ìbùkún rẹ, ọwọ́ ìṣẹ́gun rẹ. Olúwa, mo fẹ́ rí lọ́tún nínú iṣẹ́ mi. Olúwa, láàrin ọ̀sẹ̀ yìí, Olúwa fi àánú bá mi lò. Olúwa fàánú bá mi lò. Ní orúkọ Jésù Kristi Olúwa wa. Mo ya gbogbo owó tẹ̀nà sókè yìí, ìdámẹ́wàá àti ọrẹ yín mo yà sí mímọ́ lórúkọ Bàbá, lórúkọ ti Ọmọ, lórúkọ Ọlọ́run Ẹ̀mí Mímọ́. Mo gbàdúrà bẹ́ẹ̀ tí ń fi sílẹ̀ ìbùkún tó máa ń tẹ̀lé àwọn tó bá san ìdámẹ́wàá wọn lórúkọ Jésù, Olúwa yóò dá bẹ̀ fún yín. Olúwa yóò fi àánú bá yín lò nínú ọ̀sẹ̀ yìí. Olúwa yóò fi ojú rere bá yín lò. Olúwa yóò fi ìgbéga bá yín lò. Ó dáná láàrin àwọn mẹ́wàá àkọ́kọ́ tí ó mú ọpẹ́ wá, tí ó wá jẹ́rìí sí agbára Ọlọ́run ní ìsinmi tó pọ̀, Olúwa kà ọmọ wọn. Ògo ní forúkọ Olúwa ní orúkọ Jésù Kristi Olúwa wa.
Láti ẹ̀yìn, láti ọ̀dọ̀ àwọn obìnrin, láti ẹ̀yìn, láti
Ọlọ́pẹ́lọpẹ́ yẹ, ọpẹ́ yẹ Jésù ọba. Ọlọ́pẹ́lọpẹ́ yẹ, ọpẹ́ yẹ Jésù ọba. Mo mọ̀ pé mi wá. Bàbá mo mọ̀ pé mi wá. Bàbá mo mọ̀ pé mi wá. Ọlọ́pẹ́lọpẹ́ yẹ, ọpẹ́ yẹ Jésù ọba. Ọlọ́pẹ́lọpẹ́ yẹ, ọpẹ́ yẹ Jésù ọba. Mo mọ̀ pé mi wá. Olúwa adúpẹ́ ẹ ṣé. Olúwa adúpẹ́ ẹ ṣé. Ọ̀tá kan ti gbèrò wípé kó bàjẹ́. Ọlọ́run mi kò mọ̀ jẹ́ kó bàjẹ́. Bàbá mo mọ̀ pé mi wá. Bàbá mo mọ̀ pé mi wá. Ọlọ́pẹ́lọpẹ́ yẹ, ọpẹ́ yẹ Jésù ọba. Ọlọ́pẹ́lọpẹ́ yẹ. Ọlọ́pẹ́lọpẹ́ yẹ o. Ọlọ́pẹ́lọpẹ́ yẹ o. Ó yá kájọ mú tó ká tún kọrin hallelujah. Ó yá kájọ mú tó ká tún kọrin ká tún kọrin. Kọrin sọlọ́run bàbá Ọlọ́run ọmọ ẹ̀mí mímọ́ o. Ó yá kájọ mú tó ká tún kọrin hallelujah o. Ó yá kájọ mú tó ká tún kọrin hallelujah. Kọrin sọlọ́run bàbá Ọlọ́run ọmọ ẹ̀mí mímọ́ o. Hallelujah lówó odi Jẹ́ríkò lọ́jọ́ yẹn ó yá. Èmi ò rí ọ rí o, Ọlọ́run ṣùgbọ́n mo rí iṣẹ́ rẹ. Èmi ò rí ọ rí o, Ọlọ́run ṣùgbọ́n mo fi ìrẹ́ láyé mi. Ayọ̀ Ọlọ́run wípé ó wà láyé. Èmi ò rí ọ rí o, Ọlọ́run mo rí iṣẹ́ rẹ. Èmi ò rí ọ rí o, láyé mi. Ayọ̀ máa sọ̀rọ̀ Ọlọ́run wípé ó wà bàbá sọ̀rọ̀ Ọlọ́run ó dáná sọ wípé Ọlọ́run máa kọrin máa fi gbé Olúwa ga. Ọlọ́run máa kọrin máa fi gbé Olúwa ga. Ní máa fi gbogbo fún Jésù. Olùwò títí ní máa fi dúpẹ́. Olúwa ò ní jẹ́ kí olùkọ́ tí mo jẹ lọ. Ìyọpẹ́ mi ẹ bá mi tó. Ó yá bí nìyẹn. Máa kọrin máa fi gbé Olúwa ga. Olúwa ò ní jẹ́ kí olùkọ́ tí mo jẹ lọ. Ìyọpẹ́ mi ẹ bá mi tó.
Olúwa yóò bùkún fún wa. Ìdámẹ́wàá àti ọrẹ wa yóò jẹ́ ìtẹ́wọ́gbà ní orúkọ ńlá Jésù Kristi Olúwa wa. Ẹ jẹ́ kí á jókòó. Ẹ̀yin ọlọ́jọ́ ìbí oṣù kẹta, oṣù kẹrin, oṣù karùn-ún, ẹ máa jáde bọ̀. Óyá, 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 á bí wa ní oṣù kẹta, oṣù kẹrin, oṣù karùn-ún, óyá máa bọ̀.
Ẹgbẹ́ orí yìí sókè.
Oṣù kẹta, oṣù kẹrin, oṣù karùn-ún.
Kọrin ògo ọba láàárín o. Ìyàwó tọrùn kíkọ́.
Hallelujah. Àwọn tó oṣù karùn-ún, ẹ ké hallelujah. Àkókò tí ó gbà wá ní tábà ti pa àwọn ọlọ́jọ́ ìbí síwájú ní ìsìn, gbogbo àwọn ìjọ àwọn ṣe happy birthday. Ọ̀yá, ẹ fi owó ọpẹ́ yín lẹ̀ bí mo ti lọ gbàdúrà fún yín. Olúwa yóò tẹ́wọ́ gba ọpẹ́ yín. Ẹ̀mí yóò gùn o. Ẹ má ti lọ, àmọ́ gbàdúrà fún yín. Yóò dára fún yín, Olúwa yóò bùkún fún yín. Ní ọdún tó ń bọ̀, ayé yín ò ní ṣòfò. Ẹ ó ṣe ọ̀pọ̀lọpọ̀ ọdún àti láàyè rere. Ọlọ́run á gbé ọ̀gá lórí àwọn ènìyàn wọ̀nyí, àwọn tá a bí lóṣù kẹta, oṣù kẹrin, oṣù karùn-ún, eléyìí tí ń ṣe àjọyọ̀ rẹ̀ lónìí. Olúwa gba ọpẹ́ wa. Mo gbàdúrà lórúkọ Jésù, ẹ ò ní rántí ọjọ́ ìbí yín banújẹ́ láyé. Ìbùkún tẹ nílò lórúkọ Jésù, Olúwa kó yọ̀ǹda rẹ̀ fún yín. Bí ẹ ti ń lọ sínú ayé, mo gbàdúrà lórúkọ Jésù, àjálù ibi ò ní jálù yín. Ní ọdún tó ń bọ̀, ayé yín ò ní ṣòfò. Ògo ní forúkọ Olúwa. Ní orúkọ Olúwa Jésù Kristi Olúwa wa. Ẹ bá mi kọ́ mi fún wọn bí ẹ ti lọ sí ayé wọn. Ọlọ́pẹ́ máa jọ̀wé, ọlọ́jọ́ ìbí máa jọ̀wé, ó ní lọ́jọ́ ayọ̀, lọ́jọ́ ìbí máa jọ̀wé.
Ọ̀rọ̀ ìkíni oníwàásù. Orúkọ ilé ìṣọ́, orúkọ Olúwa ilé ìṣọ́ agbára ni. Olódodo sá wọ inú rẹ̀, ó sì là. Ó wà nínú ìwé Òwe orí 18 ẹsẹ̀ 10. Ará nínú Olúwa, nínú Ọlọ́run nìkan ni ààbò àti ibi ìsinmi tó dájú wà. Má ṣe gbẹ́kẹ̀lé agbára mìíràn àyàfi agbára Ọlọ́run alààyè, torí nínú rẹ̀ ni ìdáǹdè wa wà. A kí gbogbo wa pé a kú ìsinmi òwúrọ̀ yìí. Lórúkọ Jésù, ọ̀pọ̀ ìsinmi òun náà la ó ṣe láyé o. A kí gbogbo àwọn tí wọ́n darapọ̀ mọ́ nínú ìsìn òní. Lórúkọ Jésù, ẹnì kọ̀ọ̀kan wa, a ò ní wá lásán. Ẹ má jẹ́ ká gbàgbé àwọn ìpàdé wa àárín ọ̀sẹ̀ yìí, ọ̀kankan kò yí padà. Ìpàdé ọkùnrin ní ìrere òun náà ni ó wáyé ní Májì tó ń bọ̀, aago 6 ìrọ̀lẹ́ ságo 7. Ìpàdé obìnrin ní ìrere, ọjọ́ Mẹ́kúrẹ́jì, aago 4 sí aago 5. Ìpalẹ̀mọ́ fún ilé ẹ̀kọ́ ọjọ́ ìsinmi, aago 5 sí aago 6, àti ètò àdúrà wa 6 sí aago 7. Ọlọ́run yóò darapọ̀ mọ́ wa o. Àwọn Lydia, àwọn ni wọ́n bá tún ilé Ọlọ́run ṣe ní kété tá a bá ti parí ìsìn òwúrọ̀ yìí. Gbogbo àwa mọ̀mọ́ tí ẹgbẹ́ obìnrin fún ní ìwé láti ṣe ìmọ̀yì fún ní ọdún yìí, ẹ jọ̀wọ́, kò ní wáyé mọ́ ní ọjọ́ ìsinmi tó ń bọ̀, nítorí bí àkókò ṣe rí, yóò di ọdún tó ń bọ̀. A gbàdúrà pé lórúkọ Jésù, ọdún tó ń bọ̀, ẹnìkankan wa, a ò ní dàwátì. Ṣùgbọ́n àwa mọ̀mọ́ tí ẹgbẹ́ obìnrin ti fún níwèé, jẹ́ ká fi sọ náà láti ṣe ìmọ̀yì fún ní ọdún tó ń bọ̀. Lórúkọ Jésù, ẹnìkankan wa, a ò ní dìde ìṣẹ́jú kan lórí wa. Bákan náà, gbogbo àwọn obìnrin ní ìrere, ìsinmi tó ń bọ̀ òun náà ní ọdún ìyá gẹ́gẹ́ bá ṣe mọ̀. Lórúkọ Jésù, Ọlọ́run yóò ró wa ní agbára. Ẹ jẹ́ kí gbogbo wa ká wọ aṣọ ẹgbẹ́ obìnrin ní ìrere, violet brown. Ẹni tí kò bá ní aṣọ yìí, ẹ jẹ́ ká wọ aṣọ funfun ká sì wé gèlè violet sí i. Ẹ jẹ́ ká gbọ́ràn. Èyí tó tẹ̀lé, gbogbo àwa òbí tí a ní ọmọ nínú ilé ìwé yìí, kò ní sí ilé ìwé ní ọjọ́ ọ̀la, ẹ jẹ́ ká sọ fún àwọn ọmọ wa, yóò di ọjọ́ fàájì. Àkíyèsí pàtàkì òun náà ni mímú ìbòmú wá sílé Ọlọ́run ṣe pàtàkì nínú gbogbo ọjọ́ ìsinmi àti ní àárín ọ̀sẹ̀. Ẹ jẹ́ ká máa mú dání ká sì máa fi àlàfo sí nígbà tí a bá ń jókòó, nítorí àìsàn tó wà ní ìta. Lórúkọ Jésù, àìsàn kò ní bára wa ṣeré. Bákan náà, ìpín kejì òun náà ní ìsìn wa, ó sì ń tẹ̀síwájú gẹ́gẹ́ bá a ṣe mọ̀. Aago 6:30 sí aago 8 ní gbogbo ọjọ́ ìsinmi. Ìsìn àkọ́kọ́ òun náà ní eléyìí. Aago 8:30 tá a bá ti ń jáde, àwọn alágo 8:30 ó wọlé, a sì máa jáde ní aago 10:30. Ọlọ́run yóò máa ró wa ní agbára. Àwọn ètò tó wà níwájú wa, ìsinmi tó ń bọ̀ ní Ìpàdé àárín ọ̀sẹ̀ yìí gbogbo ọjọ́ Mercredi. Àdúrà fún àwọn aláboyún gbogbo Mercredi aago 3 ìrọ̀lẹ́. Ìmúrasílẹ̀ fún ilé ẹ̀kọ́ ọjọ́ ìsinmi aago 5 ìrọ̀lẹ́ gbogbo Mercredi. Ìpàdé àdúrà omijé mi nù gbogbo ọjọ́rú, every Wednesday. Ìṣọ́ òru tẹ̀gàn mi dògo gbogbo ọjọ́ Jímọ̀ aago 12 òru. Ìpàdé ẹ̀ka ìhìnrere ìjọ gbogbo ìsinmi àkọ́kọ́ lẹ́yìn ìsìn òwúrọ̀. Ìdúpẹ́ ìdílé olóṣooṣù a ó tún ní ọdún tó ń bọ̀ pẹ̀lú agbára Ọlọ́run tí ṣe 2001, 2021. Ìdúpẹ́ ọlọ́jọ́ ìbí àti ìgbéyàwó ń tẹ̀síwájú gbogbo ìsinmi tó gbẹ̀yìn nínú oṣù. Àwọn ọlọ́mọ gbogbo ìsinmi àkọ́kọ́ nínú oṣù tuntun. Ìpàdé ìgbìmọ̀ yóò bẹ̀rẹ̀ padà ní Sátidé tí ṣe le 6 oṣù kẹfà tá ò bọ́ sí. Ọdún ìyá le 7 oṣù kẹfà. Ọ̀sẹ̀ ìdílé Kìrìsìtẹ́nì aláyọ̀ le 28 oṣù kẹfà, le 12 sí le 19 July. Ọ̀sẹ̀ ọ̀dọ́ àti ìjáde àwọn ọmọ olóòkú òun náà ni ó máa wáyé ní le 14 oṣù kẹfà. Ọdún bàbá le 21 oṣù kẹfà. Ìdúpẹ́ ọlọ́jọ́ ìbí àti ìyàwó le 28 oṣù kẹfà. Ọ̀sẹ̀ ẹgbẹ́ ikọ̀ ọba ọ̀run àti ìgbọ́mọjáde ọjọ́ 5 oṣù keje. Ọ̀sẹ̀ àwọn wúńdíá le 26 oṣù keje. Ọ̀sẹ̀ ìlera àti ìgbọ́mọjáde yóò wáyé nínú oṣù kẹjọ. Gbogbo àwọn ètò wọ̀nyí Ọlọ́run yóò bá wa ṣe o. Àwọn ìdí ọpẹ́ tí a ní fún wa lówùúrọ̀ yìí, Bàbá Jacob Abókèdé wọ́n dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún ààbò rẹ̀ lórí wọn àti ìdílé wọn, èyí tí kò jẹ́ kí àìsàn kòrónà wọlé wọn àti ìdílé wọn. Wọ́n dúpẹ́ pé àwọn rí òpin oṣù karùn-ún láyọ̀ àti àlàáfíà. Owó ọpẹ́ wọn àpò kan. Ìdílé Victoria Adésànyà tó wà nínú ẹgbẹ́ akọrin Ìyá Ìbejì, àwọn náà dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run tó mú wọn lọ sí ipò lóyún, Ọlọ́run tó mú wọn sọ̀ láyọ̀ àti àlàáfíà, Ọlọ́run tí kò jẹ́ kó iṣẹ́ abẹ kí wọ́n fi gba ẹ̀bí wọn, wọ́n dà ògo padà sí ọ̀dọ̀ Ọlọ́run. Owó ọpẹ́ wọn àpò 2. Wọ́n gbàdúrà fún gbogbo aláboyún àti àwọn tó ń wojú pé wẹ́rẹ́ la ó máa gbọ́ ọ. Ìdílé Akínọlá Táíwò fi ń tó gbogbo ìjọ létí pé ní ọjọ́ mẹ́jọ àwọn yóò gbé ọmọ wá sílé Ọlọ́run fún ìgbà àkọ́kọ́. Ìdílé Abíòrò lápapọ̀ àwọn náà dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run tó pèsè ọmọ tuntun sínú ìdílé wọn láti ọ̀dọ̀ Rhoda Abioro. Wọ́n gbàdúrà pé kí Ọlọ́run wo gbogbo ọmọ náà fún ògo Ọlọ́run. Owó ọpẹ́ màmá Abioro àgbà àpò kan, owó ọpẹ́ màmá Abioro kékeré àpò 2, àpapọ̀ owó ọpẹ́ gbogbo wọn jẹ́ àpò 3. Lórúkọ Jésù gbogbo àwọn ọmọ wọ̀nyí a ò ní mọ bójú wọn o. Màmá Láwórè JP wọ́n dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run tó pèsè ọmọ fún ọmọ wọn kan láti ìrìn àjò Juju Town ọdún 18. Wọ́n dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run tó rù láyọ̀ tó sọ̀ láyọ̀. Wọ́n gbàgbọ́ wípé kò sí ohun tí Ọlọ́run kò lè ṣe tí gbogbo wa tá a bá gbàgbọ́ nínú Ọlọ́run. Wọ́n gbé Ọlọ́run ga fún oore ńlá yìí. Wọ́n gbàdúrà pé wẹ́rẹ́wẹ́rẹ́ la ó máa gbọ́ o. Àwọn tó sì wojú fún Olúwa ọmọ rere Ọlọ́run yóò fi ta wọ́n lọ́rẹ. Owó ọpẹ́ wọn àpò 2. Olúwa yóò bá owó ọmọ náà o. Ẹnìkan tí Ọlọ́run mọ̀ dúpẹ́ tó pèsè ṣọ́ọ̀bù ńlá kan fún wọn. Owó àkọ́pamọ́ àpò 10. Ṣọ́ọ̀bù náà lórúkọ Jésù ẹ ó máa tà níbẹ̀. Ẹnìkan tí Ọlọ́run mọ̀ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run tó kó ọmọ wọn yọ nínú ewu accident. Ọlọ́run tí ò jẹ́ kí accident náà kó mọ ọ̀nà ẹ̀mí rẹ̀. Wọ́n dá ògo padà sọ́dọ̀ Ọlọ́run láàárọ̀ yìí. Owó ọpẹ́ wọn àpò 2. A kú ìsinmi o.
Lẹ́ẹ̀kan sí akí gbogbo ẹ̀yin ọmọ Ọlọ́run tẹ́ jọ́sìn fún ti ìgbà àkọ́kọ́ yìí láàárọ̀ yìí. Mo gbàdúrà lórúkọ Jésù, ìsìn wa ti jẹ́ ìtẹ́wọ́gbà. Bí a bá ti ń kí àwọn màmá kú ìpalẹ̀ mọ́ ọdún, láwọn kí àwọn bàbá náà tó bí ó ti jọbọ́ sínú oṣù kẹfà. Ṣùgbọ́n tí àwọn màmá alákọ̀ọ́kọ́ ṣe ní ìsinmi tó ń bọ̀, ẹ má gbàgbé láti wà nínú aṣọ yín. Gbogbo ẹ̀yin màmá, ẹ dìde hallelujah kan sí ọba àwọn ọba. Gbogbo àwa bàbá náà, ẹ já wa náà dìde ká kí hallelujah kan sí ọba àwọn ọba. Mo gbàdúrà yóò bá wa láyé, yóò bá wa láyé rere. Gẹ́gẹ́ bí alága ọkùnrin oníyìnrere ti fún wa ní ìfilọ̀, ẹ má jẹ́ á gbàgbé wípé gbogbo àwa ọkùnrin, ìpàdé ọkùnrin oníyìnrere bẹ̀rẹ̀ padà ní ọjọ́ máa di ẹjọ́ wọ́n tá a bá ń bọ̀, ẹ já mú ìbòmú wa dání. Bákan náà, gbogbo àwa tá a bá fẹ́ gbé ọmọ jáde ní ìsinmi tó ń bọ̀, ẹ jẹ́ kí a wà ní ìmúra sílẹ̀ torí ìsinmi àkọ́kọ́ ni.
Àwa tí a ò bá ti gbé ọmọ wa wá ní ìsinmi tó ń bọ̀, yóò di ìsinmi àkọ́kọ́ nínú oṣù keje. Bákan náà, gbogbo àwọn ọmọ màmá wa Àṣàkẹ́ Yẹmisí, ẹ má gbàgbé pé ìsinmi kejì a ó pè yín síwájú láti gbàdúrà pẹ̀lú yín. Mo gbàdúrà lórúkọ Jésù, Olúwa yóò dúró tì yín, yóò sì dára fún yín. Nípa ètò ìsọmọlórúkọ Mrs Victoria Adesanya, ìjọ tí ọkọ wọn ń lọ, àwọn ni wọ́n ṣètò ìsọmọlórúkọ. Ṣùgbọ́n gẹ́gẹ́ bá a ti mọ̀ wípé ibí ni Mrs Victoria Adesanya wá, ẹ jọ̀wọ́ ẹ jẹ́ darapọ̀ pẹ̀lú wọn ní ọjọ́ ṣédì ní Báyé. Mo gbàdúrà, Olúwa yóò bá wa wo ọmọ náà ní àwòyè. Mo ní Olúwa yóò bá wa wo ọmọ náà ní àwòyè, yóò sì dára fún wa. Ní ìsinmi tó lọ, gẹ́gẹ́ bá a ti máa ń ṣe iyèmí fún nínú ìfilọ̀ láti gbé bàbá ọmọ àgbà àti ìyá ọmọ àgbà dìde, ìyẹn bàbá wa Olóròdé Simeon àti màmá wa Abigail Olóròdé, láti kí hallelujah fún ti ọmọ wọn tó bímọ. Hallelujah kan sí ọba àwọn ọba. Yóò dára fún yín màmá, Olúwa yóò bá wa ọmọ náà ní àwòyè. Bákan náà, màmá wa Abioro, àwọn náà dúpẹ́ láàárọ̀ yìí fún ti ọmọ wọn tí ó bímọ. Màmá, hallelujah kan sí ọba àwọn ọba. Olúwa yóò bá wa wò wọ́n ní àwòyè. Bákan náà, ìkéde yìí wá láti ọ̀dọ̀ àwọn ọlọ́pàá Nàìjíríà. Lẹ́tà tí a fi ṣọwọ́ sí wa wípé ká ṣe ìkéde yìí fún gbogbo àwa tí à ń rìnrìn àjò lọ sí orílẹ̀-èdè Nàìjíríà, wípé láti ìgbà tí coronavirus bá ti kásẹ̀ nílẹ̀, tí wọ́n bá ti sí ojú ọ̀nà, gbogbo ẹni tí ó bá rìnrìn àjò lọ sí orílẹ̀-èdè Nàìjíríà tí kò bá ní international passport kò ní lórí ọ̀fẹ́ àti lọ. Ṣùgbọ́n ẹni tó bá lọ, wọ́n ní lílọ yẹn kì í ṣe náà ló ní wàhálà àti padà jáde ní Nàìjíríà lọ́wọ́lọ́wọ́. Ìjọba Nàìjíríà ò gbà kí ẹnikẹ́ni ó jáde ní Nàìjíríà láì ní passport international. Àwọn tó wà ní Nàìjíríà tí wọn ò tí ì ṣe, tó jẹ́ pé kò ló ṣe wọn mọ́ Nàìjíríà, bí wọn ò ṣe, wọn ò wá sábìjà. Òfin tuntun tí wọ́n ní ká kéde rẹ̀ dáadáa fún wa, Ọlọ́run sì bá wa ṣe, wọ́n ń ṣe passport ní ẹ́mbàsì Nàìjíríà l'Ábíjan. Àwa tá a bá ti fẹ́ lọ lé, ẹja tètè lọ ṣe passport ní ẹ́mbàsì Nàìjíríà tó wà l'Ábíjan ká tó máa lọ sí Nàìjíríà. Òfin tuntun eléyìí tó dàbí ẹni wípé wọ́n ṣe nu. Bí ẹnikẹ́ni bá wá ní ìdí ìbéèrè tàbí àlàyé lórí rẹ̀, kó lọ sí Omelógbé, ọmọ Yárò tàbí bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Yóò dára fún wa. Ẹ dìde lórí ẹsẹ̀ yín nígbà tá a gbàdúrà àtòrí ọ̀fẹ́. Ọlọ́run, lẹ́ẹ̀kan sí gba ọpẹ́ wa. Bá a ti lọ, máa bá wa lọ. Olúwa, mo gbàdúrà wípé àwọn ènìyàn wọ̀nyí, bí wọ́n ti ń jáde lọ sínú ayé, ire tí ayé wọn nílò, Olúwa yọ̀ǹda rẹ̀ fún wọn. Láàrin ọ̀sẹ̀ yìí, ẹ ò ní dòkú, ìbànújẹ́ ò ní jẹ́ ìpín yín. Oore ọ̀fẹ́ Bàbá, ti Ọmọ, ti Ẹ̀mí Mímọ́ kó wà pẹ̀lú yín láti ìsinsìnyí lọ àti sí títí láéláé. Àmín, àmín, àmín lórúkọ Jésù.